أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. معاشر المستمعين الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. أشكر الله أجري pé Ọlọ́run ọba yìí òun nìkan ni ọba tí ó tọ́ láti máa jọ́sìn fún. A jẹ́rìí pé Ọlọ́run ọba yìí kò tọ́ láti dá nǹkan kan pẹ̀lú ẹ̀, láti dá nǹkan kan pọ̀ pẹ̀lú ẹ̀ nínú àwọn ìjọsìn tí Ọlọ́run ọba àlékẹ́lá tí ó pa wá láṣẹ láti máa ṣe. A sì jẹ́rìí pé dídá nǹkan papọ̀ mọ́ Ọlọ́run ọba, wíwá orogún fún Ọlọ́run ọba, gbígbé ẹ̀tọ́ Ọlọ́run ọba fún ìkan nínú àwọn ẹ̀dá, a jẹ́rìí pé eléyìí báyìí ẹbọ ni. Eléyìí tó jẹ́ sí pé òun ló burú jù nínú àwọn ẹ̀ṣẹ̀ tí ẹ̀dá máa fi ń ṣe Ọlọ́run ọba, nínú àwọn iṣẹ́ tí ẹ̀dá máa ń ṣe, Alhamdulillah, tí ẹ̀dá máa fi ń ṣe Ọlọ́run ọba, yahdikumullahu wa yuslihu balakum. Àánú àwọn ẹ̀ṣẹ̀ tí ẹ̀dá máa ń ṣe tó máa fi ń ṣe Ọlọ́run ọba, nínú àwọn iṣẹ́ tẹ̀dá máa ń ṣe tó fi máa ń ṣe Ọlọ́run ọba, eléyìí tó burú jù nínú ẹ̀ òun náà ni àgbégbé ẹ̀tọ́ Ọlọ́run ọba fún ẹ̀dá. Atọrọ àlékún kí Ọlọ́run ọba àti orí ajẹ́jẹ́ tó Ọlọ́run ọba fún aṣíwájú ẹ̀dá anabi sallallahu alayhi wa sallam àti àwọn aráalé anabi sallallahu alayhi wa sallam àti àwọn sàhábà ẹ̀ àti gbogbo olùjọ́sìn fún Ọlọ́run ọba pẹ̀lú ìlànà anabi sallallahu alayhi wa sallam títí di ọjọ́ ìgbẹ̀dẹ̀ alqiyama. Ibadallah, eléyìí tí à ń ṣe àlàyé lọ lórí ẹ̀ ní ìjókòó wa tí ó máa ń wáyé ní gbogbo alẹ́ àfúlàfà wal arbi'a, ní gbogbo alẹ́ ọjọ́ Tuesday àti ọjọ́ Wednesday báyìí. Àlàyé tí a máa ń ṣe ní ààyè yìí ní àwọn ọjọ́ méjèèjì òun náà ni àwọn ìrújú àti àwọn ìsọkúsọ àti àwọn ìyapa Muhammad bin Ali Jabata. Ilé tó yẹ pé à ń ṣe léyìí báyìí liyahlika man halaka an bayyina, kó lè jásí pé gbogbo ẹnikẹ́ni tí ó bá sọnù, tí ó bá parun, kó lè parun, kó lè sọnù lẹ́yìn tí ìmọ̀ àmọ̀dájú tó ti dé wá bá. Wa Yahya man hayya an bayyina, kí gbogbo ẹnikẹ́ni tí ó bá mọ̀nà tí ó sì sẹ̀mí tí Ọlọ́run bá àlékẹ́lá yọ́nú sí, kó lè mọ̀nà, kó lè lo ìsẹ̀mí yìí lẹ́yìn tí ìmọ̀ àmọ̀dájú tó ti dé wá bá irú ẹni báyìí. Àti à ń ṣe léyìí báyìí ghayratan lillahi subhanahu wa ta'ala wa lidinihi, láti fi jowó fún Ọlọ́run ọba ọba àlekíọ́lá àti láti fi jowú fún ẹ̀sìn Ọlọ́run ọba. Wa sawna lihima Allahi ta'ala almani'a, àti láti fi ṣọ́ ọgbà Ọlọ́run ọba kúrò níbi kí àwọn èèyàn kí wọ́n fa ọgbà náà ya. Ká lè fi ṣọ́ ọgbà Ọlọ́run ọba kúrò níbi ìbàjẹ́ àwọn al-mubtilun, àwọn olùṣèbàjẹ́, wa fasadul mufsidin, ká lè fi ṣọ́ ọgbà Ọlọ́run ọba kúrò níbi nǹkan yìí. Nítorí pé ó jẹ́ ọ̀ràn yẹn lórí gbogbo wa pátápátá láti tako aburú eléyìí tí ó bá ń ṣẹlẹ̀ láwùjọ gẹ́gẹ́ bí mùsùlùmí. Ìlànà tí anabi sallallahu alayhi wa sallam tó gbé kalẹ̀ fún wa ni pé man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi. Anabi ẹnikẹ́ni tó bá rí aburú nínú yín, èyíkéyìí aburú tí ṣe ó tóbi ní ó kéré nínú aburú. Man ra'a minkum munkaran, eléyìíkéyìí aburú tẹ́ bá rí, ẹni tó bá rí nínú yín, falyughayyirhu biyadihi, anabi ní kó yí aburú náà padà pẹ̀lú ọwọ́ ẹ̀. Fa in lam yastati', Ànábì ní tí ò bá lágbára àti fi ọwọ́ yí aburú padà, fabilisani, kó yí aburú náà padà pẹ̀lú ahọ́n rẹ̀. Wa in lam yastati', Ànábì ní tí ò bá tó wá lágbára yẹn náà, fabiqalbi, Ànábì ní kó fi ọkàn kó fi kọ aburú náà, kó fi yí aburú náà padà. Wa dhalika ad'aful iman. Ànábì ní ìran ẹlẹ́ẹ̀kẹta nínú ìyí aburú padà yìí, òun ni ó fi ń lẹ jù nínú gbàgbọ́. Látara hadithu yìí wọ́n la fi wò wípé nínú àwọn nǹkan tí àwa náà tí a lè fi dáàbò bo ẹ̀sìn Ọlọ́run Ọba, òun náà ni pé ọkùnrin Muhammad bin Ali Jabata, alágídí olórí funfun ẹ̀dá yìí, ẹni tí ó jẹ́ olùgúnríkù níbi ẹ̀sìn Ọlọ́run Ọba níbàámu sí ìlànà Nabi sallallahu alayhi wa sallam yìí, tó rin ojú ọ̀nà ìfẹ́nú tó dẹ̀ ń pe àwọn èèyàn sí ojú ọ̀nà àná yìí. Sọ́kùnrin yìí, àwò pé nínú ọ̀nà táwa náà lè fi polongo ẹ̀sìn Ọlọ́run Ọba, tá a lè fi dáàbò ẹ̀sìn Ọlọ́run Ọba ni pé àwọn ìrújú ẹ̀ tí ó ń tàn káàkiri tó fi ń kó ìdààmú bá àwọn shabab, àwọn ọ̀dọ́, tó fi ń sọ wọ́n nù, kí a máa ṣàlàyé ẹ̀ fún àwọn èèyàn, ká má dákẹ́, kọ́lọ́mọba àlekíra fún bàbá bínú sí wa. Ibadallah, ìgbà tí àwa ń bá ọ̀rọ̀ yìí lọ, gẹ́gẹ́ bí a ṣe ti mọ̀ yìí pé tí a ti bẹ̀rẹ̀ jókòó yìí, so ilẹ̀ ti ta sí i, a ti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹ̀ wò, nítorí pé a ti mú àwọn ẹ̀rí wá ní ọlọ́kọ̀ọ̀jọ̀kan lórí àwọn masáìl tí a ti yanjú, tọ́lọ́wọ́n bá àlekíládẹ̀ ti kádàrá pé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n gbọ́ àgbọ́yé tí ó pọ̀ látara eléyìí báyìí. Ṣùgbọ́n táwa ń bá lọ la wá rí pé hájà ó pèpè, bùkátà pèpè sí kí á gbìyànjú àti ṣàlàyé ta ni wọ́n ń pè láwọn onísúfí. Nínú àwọn al-firaqu dalla, nínú àwọn ìjọ nítorí pé wọ́n sọnù kúrò lójú ọ̀nà Islam, òun náà ni àwọn onísúfí wà. Eléyìí báyìí níbàámu sí àwọn mu'taqadati wọn, àwọn àdìsọ́kàn wọn tó yapa sí àdìsọ́kàn al-Qur'an àti sunna. Eléyìí ló fa la fi sọ wípé àwọn Sufi yìí yóò dá kí á ṣe àgbéyẹ̀wò àdìsọ́kàn tiwọn náà, nítorí pé nínú àwọn àdìsọ́kàn tó fọ́nká jùlọ ní àwùjọ tí àwa wà yìí, òun náà ni àdìsọ́kàn àwọn onísúfí wà. Nínú ìwáṣe insaf, ìṣedọ́gbandọ́gba àti iyọ̀ àwọn èèyàn kó nu aburú, òun náà ló wà kí á ṣàlàyé àdìsọ́kàn yìí káwọn èèyàn lè bá gbọ́yé, kán lè bá mọ̀, káwọn èèyàn sì lè bá sọ́ra fún un, kí wọ́n lè mọ èwo ni ìlànà tí ó yẹ kí á rìn láti fi sin lọ́wọ́ ọba. So làwọn ń gbéyẹ̀wò lọ. Ibi tí a dé òun náà ni ọ̀rọ̀ nípa al-hulul, ọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ sí wípé Ọlọ́run ọba àlékẹ́lá wà lára gbogbo nǹkan.
Ká gbà yí pé gbogbo ẹ̀dá pátápátá Ọlọ́run ọba àlékẹ́lá kó sínú àwọn ẹ̀dá wọ̀nyí. Aqidatul hulul òun ni a dé lórí nínú àwọn àkídà àwọn onísúfí, aqidatul hulul. Àwọn jẹ́ pé wáyé pé nǹkan tó fa aqidatul hulul, torí pé à ń ṣí àwọn kìíní láwẹ́láwẹ́ ni. Nǹkan tó fa aqidatul hulul òun náà ni alfana'u fi rabb, kálá fẹ́ tọ́ sínú Ọlọ́run ọba. Nǹkan tó dẹ̀ fa alfana'u fi rabb, kálá fẹ́ tọ́ sínú Ọlọ́run ọba ni pé ká sọ pé a fẹ́ máa sin Ọlọ́run ọba la khawfan wala tama'a, láì ní sọ wípé à ń bẹ̀rù iná Ọlọ́run ọba, a ní sin Ọlọ́run ọba nítorí pé a fẹ́ wọná, torí pé à ń bẹ̀rù ká má bàa wọná. Èèyàn gbọ́dọ̀ máa sin Ọlọ́run ọba nítorí àníyàn yìí. Wala tama'a, a sì ní sin Ọlọ́run ọba torí pé a fẹ́ wà Jánnà. Eléyìí báyìí ni àdìsọ́kàn àwọn onísúfí pé má sin Ọlọ́run ọba nítorí wípé ò fẹ́ wọná, má dẹ̀ sin Ọlọ́run ọba nítorí pé ó fẹ́ wà àlìjánnà, máa sin Ọlọ́run ọba nítorí wípé ó fẹ́ tán sínú Ọlọ́run. Alfana'u fi rabbi, ìtán sínú Ọlọ́run ọba yìí, nǹkan tí wọ́n gbà lérò ní wípé kó o bá ìsìn Ọlọ́run dé mọ́tàbà wípé ìwọ gan ọ máa wu àwọn sí Ọlọ́run ọba, ọ máa ṣe àwọn sẹ́wọ̀n yìí nítorí pé Ọlọ́run ọba àlékẹ́lá gan yóò kó sínú rẹ̀. Tó bá wá kúrò ní mọ́tàbà yẹn, tó bá kúrò nínú pele yẹn, wàá wá bọ́ sínú pele wahdatul wujud al-ittihad. Ká gbà pé gbogbo nǹkan tí ń bẹ pátápátá Ọlọ́run ọba. Mo jẹ́ pé wáyé pé ìyàtọ̀ díẹ̀ ń bẹ láàrin al-hulul àti wahdatul wujud. Ìyàtọ̀ ń bẹ láàrin pé ká gbà pé Ọlọ́run ọba àlékẹ́lá kó sínú ẹ̀dá àti wípé ká gbà pé ẹ̀dá gan Ọlọ́run ni. Al-hulul, á gbà yí pé Ọlọ́run ọba àlékẹ́lá ń bẹ, ẹ̀dá yẹn sì ń bẹ, àmọ́ Ọlọ́run ọba àlékẹ́lá wà nú ẹ̀dá yẹn. Ẹntítì méjì ẹ́ òun náà ni yóò máa papọ̀ sínú nǹkan ẹyọ kan, eléyìí náà ń pè ní al-ittihad. Kò yẹ báyìí nísìnyí. So àmọ́ wahdatul wujud òun ni ká gbà yí pé gbogbo tí ń bẹ gan Ọlọ́run ni, gbogbo nǹkan pátá Ọlọ́run gangan ni nǹkan yẹn. Kódà a kì í sábà fura lọ́pọ̀lọpọ̀ gbà nínú àwọn tá padà ṣàlàyé nìyẹn. Ìtumọ̀ la ilaha illallah àwọn èèyàn máa ń tu nítumọ̀ wahdatul wujud. Ìtumọ̀ la ilaha illallah wọ́n máa ń tu sí ìtumọ̀ wahdatul wujud pọ́lọ́wọ́n ọba ní gbogbo nǹkan. Àwọn tó lè ń tu báyìí wọ́n mọ nǹkan tí wọ́n fi ń tu bẹ́ẹ̀, wọ́n mọ tí wọ́n gbà lérò. Àmọ́ ńgbà míì àwa tí à ń gbọ́ àwa rò pé ìtumọ̀ la ilaha illallah nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ wa máa tú la ilaha illallah bẹ́ẹ̀ láì mọ̀ yí pé a ti kó sínú wahdatul wujud. Kí lọ́nà tó máa gbà tú la ilaha illallah tó fi máa ń túmọ̀ wahdatul wujud? Kéèyàn sọ pé la ilaha illallah kò sí kinní kan àyàfọ́ Ọlọ́hun, kò sí kinní kan àyàfọ́ Ọlọ́hun ọba. Wallahi wahdatul wujud la fi ń tú la ilaha illallah yẹn, kúfúrú la fi ń tú la ilaha illallah yẹn. Àwọn tabligh àwọn náà máa tú la ilaha illallah báyìí pé ká gbàgbé kò sí kinní kan àyàfọ́ Ọlọ́hun. Wallahi wahdatul wujud ni. Ìyẹn pé ma fil wujudi illa hu, ma fil wujudi illa huwa, kò sí nǹkan kan àyàfi huwa, àyàfọ́ Ọlọ́hun. Tábàtọ̀ bẹ́ẹ̀ kò sí nǹkan kan àyàfọ́ Ọlọ́hun, náfíù anáfíù kulli nìyẹn. Ká sọ pé kò sí kíní kan, káwá ṣe ìsìbátu nǹkan ẹyọ kan péré, òní pé full wujud níbi ní existence, ní ìsẹ̀mí, kò sí nǹkan kan tí ń sẹ̀mí àfọlọ́run ba. Ajẹ́sí pé kíní tí mo mú lọ́wọ́ yìí Ọlọ́run ni, tó pé máa fi wujudi Ọlọ́run ni, kíní huwa ni. Eléyìí báyìí náà ńkọ́, wọ́n ní huwa ni, Ọlọ́run ni, gbogbo nǹkan Ọlọ́run ni. Ẹwọ lẹ́mọ̀ tí wọ́n sọ wáwọn gbogbo Ọlọ́run ni. Ẹ́ tẹ̀bílẹ́sì nu, ẹ ṣeun, ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ àwọn rí. Allahi azim, wahdatul wujud ń bẹ lọ́dọ̀ àwọn tẹ̀bílẹ́sì náà. Ẹ́ hadahumullah, kọ́nà bá lè kakó fi wọ́n mọ́nà. Nínú àwọn fírọ́kù dọ́là, nínú àwọn fírọ́kù dọ́là ní tẹ̀bílẹ́sì náà wa, nínú àwọn ìjọ tó ti nù. Àbálùsúnà ní tẹ̀bílẹ́sì ni. Àbẹ́ni tí yóò bá mọ alùsúnà lọ́yà kù, alùsúnà dàrú mọ́yàn lójú ni ẹ̀. Pàtó yẹn bá ní tẹ̀bílẹ́sì alùsúnà ni.
Pé báyìí nísìn tabligh sufi ni wọ́n, ẹ́ sufi ni tabligh. Naam, mo ní wọ́n máa ń túmọ̀ la ilaha illallah sí wahdatul wujud, kò sí kinní kan àfọlọ́hún. Pé báyìí nísìnyí, kò sí kinní kan àfọlọ́hún. Àwọn míì àtúmọ̀ tú bá mi, wọ́n ní kò sí ọba kan àfọlọ́hún. Ìyẹn tún yàtọ̀ díẹ̀ sí kò sí kinní kan àfọlọ́hún. Kò yẹ báyìí nísìnyí, bó jẹ́ jẹ́ pé ìyẹn náà ó takò túmọ̀ la ilaha illallah, kìsìkàtì la ilaha illallah ń tú nìyẹn. Ká ní kò sí ọba kan àfọlọ́hún, ọba àlọ́rin wa ń kọ́, ọba àlọ́rin yìí sọba tẹ́bi ní òsọba kan àfọlọ́hún. Ọba ń bẹ tọ́pọ̀, ọba ń bẹ tọ́pọ̀, àmọ́ wọn àtọ́ síjọsìn ni. Ọlọ́run ọba nìkan lọ́ba tọ́tọ́ síjọsìn. Àyè bẹ́ẹ̀ kọ́ ni, ọba ń bẹ tọ́pọ̀. Kódà Ọlọ́run ọba nìkan láti rinlẹ̀ fún wa pé ọba ń bẹ tọ́pọ̀ gidi gan. Kódà táwọn èèyàn ń jọ́sìn fún yàtọ̀ fọlọ́run ọba, wọ́n ń bẹ tọ́pọ̀. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí wọn tọ́ láti máa jọ́sìn fún àfọlọ́run ọba Allahu nìkan. Ìtumọ̀ la ilaha illallah nìyẹn pé kò tọ́ láti máa, kò sí ẹnì kankan tó tọ́ láti máa jọ́sìn fún àyàfi Ọlọ́run ọba Allah. Ìtumọ̀ la ilaha illallah gẹ́gẹ́ nìyẹn. Èèyàn gbọ́dọ̀ máa tú láwọn ìtumọ̀ tí mo ti ṣáájú sọ yẹn táwọn èèyàn máa ń tú yẹn. Naam, eléyìí báyìí inshallah á padà ṣàlàyé lórí ẹ̀ tá bá débi wahdatul wujud. Àmọ́ bí tá a wà lọ́wọ́ báyìí ó ní al-hulul, nípa yìí pé ká gbà yìí pé ká ní gbogbo nǹkan tí ń bẹ pátápátá Ọlọ́run ọba àlékẹ́lá wà nínú àwọn ẹ̀dá wọ̀nyẹn. Àmúdẹ ṣàlàyé fún wa níjòkó tí ó gbẹ̀yìn tó pé nǹkan tá à ń ṣe ní báyìí a máa ń ṣàlàyé gbogbo tá a bá ń sọ ní báyìí, a máa mú àwọn ẹ̀rí wá wípé kálíbà mọ̀ pé n tí wọ́n ń sọ ń tòótọ́ ni kí ṣe ń ta ahun mọ́ wọn lẹ́sẹ̀. A mú ẹ̀rí wá pé nínú tí àwọn onísúfí, nínú àwọn àgbàlagbà àwọn onísúfí, àwọn tó jẹ́ àwọn àfa onísúfí, irú ọ̀rọ̀ tá a sọ pé wọ́n ń sọ yìí, wọ́n sọ bẹ́ẹ̀ nínú tíra báyìí, nínú tíra báyìí. Ká tó wáyé tẹ̀ wá mú àwọn ẹ̀rí wá láti bú ó, láti ṣàlàyé àánú tí ó wà nínú àwọn ọ̀rọ̀ yẹn. Gbogbo eléyìí báyìí nítorí kí àwọn èèyàn kí wọ́n lè bá gbọ́ àgbọ́yé ẹ̀sìn Islam gẹ́gẹ́ bí Ọlọ́run bá àdìgẹ́ fẹ́ ká gbàgbọ́ yé ẹ̀ ni. Gẹ́gẹ́ bí anabi sallallahu alaihi wasallam ṣe pèpè sí, gẹ́gẹ́ bí anabi sallallahu alaihi wasallam ṣe ṣàlàyé ẹ̀. Ó pẹ́ wa díẹ̀ ká tó bẹ̀rẹ̀ lálẹ́ yìí nítorí àwọn ìdíwọ́ kan sí ìkejì lórí àwọn ẹ̀rọ amóhùndúgbàmù tí à ń lò yìí. Inshallah àbá á gbìyànjú àti ṣe ń tí Ọlọ́run bá lè kí a bá ní kí àsìkò kó gbà wá láàyè láti ṣe. Nínú àwọn ẹ̀kọ́ tí a ti máa ń sábà tẹnumọ́ nínú ìjókòó yìí, nítorí pé àní fẹ́ mọ́ mẹ́nubà níwọ̀nba ṣókí, nítorí pé ẹlòmíì ò láǹfààní míì tó ti lè gbọ́ jùlọ àwọn ìjókòó báyìí lọ. Kò yẹ báyìí nísìnyí. So àwa náà lo àǹfààní yẹn láti tún fọ́n, láti tún pèpè sí nǹkan yẹn, láti tún jí padà, láti tún fún àgbọ́yé ká ó ṣeé ṣe kárẹ́ni tó ṣàǹfààní fún nínú àwọn tí ó ti gbọ́ rí. Àbílẹ̀ ẹlòmíràn tó pé ó ti gbọ́ náà ṣùgbọ́n kò tí ì rinlẹ̀ lórí ẹ̀mí rẹ̀ dáadáa. Àbíbẹ̀ tiẹ̀ kọ́, ó ń kó ọ̀lẹ, ó ń kágara lórí nǹkan yìí. À á sáré tètè rán wa létí. Àwọn afáàní la yajuzu ta'khirul bayan an waqtil haja. Kò tọ́ ká lọ́ àlàyé lára kí àsìkò tí àwọn èèyàn bùkátà sí àlàyé yẹn kó fi wá jáde. Sòtí a bá ti ń rí ìbùkátà àwọn èèyàn sí àlàyé nǹkan kan lásìkò kan, á gbìyànjú àtètè máa lo àǹfààní yẹn láti tàwọn èèyàn jí. Now, nínú àwọn nǹkan tí ó wà ń ta lásìkò yìí, òun náà ni pé òǹkálukú wa à ń retí ọdún léyà. Abẹ́lẹ́wọ̀n bá adékẹ́lá, àánú ọjọ́ tí ọdún léyà kù tí ó fi dé, tí ó fi bá wa láyé yìí, abẹ́lẹ́wọ̀n bá adékẹ́lá kí Ọlọ́run bá kó má wá kó nú àwọn tí ó sì ọdún náà. Wala la ilaha illallah. Abẹ́lẹ́wọ̀n bá adékẹ́lá, àlàáfíà tó pé àtàwọn arísìkí eléyìí tí ó báyìí tí a fi sọdún náà pẹ̀lú dùnú, kọ́lọ̀ wà lẹ́kọ̀ọ́ sí rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìmúra de ọdún léyà ó bẹ̀rẹ̀ nígbà tí oṣù Zulhijja tó bá ti yọ. Oṣù Zulhijja, oṣù yìí ó ní oṣù ẹlẹ́ẹ̀kejìlá nínú oṣù Islam. Èyí tó yẹ pé ó yẹ kí gbogbo mùsùlùmí ká nímọ̀ nípa àwọn oṣù yìí. Ọlọ́run bá àlíkà sọ nínú Al-Qur'an nínú Suratu Tawbah, Ọlọ́run ní inna iddata shuhuri inda Allahi 12 shahra.
Ọlọ́run bá ní dájúdájú òǹkà oṣù. Ẹ máa wò ibi tọ́lọ́run bá àlékẹ́lá, ibi tí alukur'an, ibi tó kúndé, tọ́lọ́run bá àlékẹ́lá ṣàlàyé gbogbo nǹkan fún wa nínú alukur'an dé. Ọlọ́run bá àlékẹ́lá tún ṣàlàyé fún wa iye òǹkà oṣù lọ́dọ̀ Ọlọ́run, iye òǹkà oṣù. Ọlọ́run bá ní inna iddata shuhuri inda Allah. Ọlọ́run ní dájúdájú àwọn òǹkà àwọn oṣù lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba ẹ isna ashara shahra, isna ashara shahra. Ọlọ́run ọba ní 12 ni òǹkà oṣù lọ́dọ̀ Ọlọ́run ọba, 12 ni. Ẹ sì ní pé òǹkà táwa náà ń lò 12 náà ni, àbẹ́ẹ̀kọ́ ni? Kódà àwọn òyìnbó tó yẹ sí pé lẹ́yìn lẹ́yìn làwọn ṣẹ̀ṣẹ̀ tó ń gbé àgbélẹ̀run àgbélẹ̀hun oṣù tiwọn wá, àwọn náà kọjá kíni? Wọn kọjá 12 tó ń ti àgbélẹ̀hun oṣù tiwọn tí ó bá òǹkà tọ́lọ́run ọba mu, 12 náà ni. Ọlọ́ni inna iddata shuhuri. Ó sì dá wa lójú pé síwájú káwọn òyìnbó tó máa ka òǹkà oṣù ní 12, Ọlọ́run bá àdéká ti ṣàlàyé eléyìí báyìí, àbẹ́ẹ̀kọ́ ni? Kódà Ọlọ́run yawma khalaqa samawati wal ard, láti jọ́ tọ́lọ́run bá àdéká ti dá sánmà àti ilẹ̀ ló ti jẹ́ bẹ́ẹ̀, tí wọ́n ti bí ẹnì kankan nínú wa, tọ́lọ́run bá ò tí ì dá ìkankan nínú àwọn ẹ̀dá. Kódà nábì Adam, síwájú kọ́lọ́run bá tó dá, Ọlọ́run bá àdéká ti ṣe òǹkà oṣù. Láti jọ́ tọ́lọ́run bá àdéká ti dá sánmà àti ilẹ̀ lọ́lọ́run bá àdéká ti ṣe ní 12. Minha arba'atun hurum fala tazlimu fihinna anfusakum. Ọlọ́run bá ní nínú àwọn oṣù méjèèjìlá tá à ń wí yìí, àwọn mẹ́rin kan bẹ́ẹ̀ nínú àwọn oṣù yẹn tó yẹ pé oṣù abèwọ̀ ni, oṣù abọ̀wọ̀ púpọ̀ ni. Fala tazlimu fihinna anfusakum. Ọlọ́run bá ní ẹ má ṣe àbòsí fúnra yín nínú àwọn oṣù wọ̀nyí. Gbogbo oṣù yòókù náà la gbọ́dọ̀ ṣe àbòsí fúnra wa ń bẹ̀, ṣùgbọ́n àbòsí tọ́lọ́run bá téèyàn bá ṣe nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí, ó tó gbópọn ju àwọn àbòsí téèyàn bá ṣe nínú àwọn oṣù yòókù lọ. Fala tazlimu fihinna anfusakum. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ ṣe àbòsí fúnra yín nínú àwọn oṣù wọ̀nyí. Ọlọ́run ọba ń jẹ́ kó yé wa nípa bí àwọn oṣù wọ̀nyí bí wọ́n ṣe wúwo tó níwájú Ọlọ́run ọba ni. Kì í ṣe páwọn oṣù yòókù ẹ lè máa ṣàbòsí fúnra yín. Kò sígbà kankan téèyàn gbọ́dọ̀ ṣàbòsí fẹ́dà ẹgbẹ́ rẹ̀, èyí sì gbọ́dọ̀ ṣàbòsí fẹ́mi ara rẹ̀. Now, nínú àwọn oṣù méjèèjìlá yìí, a ní mẹ́rin jẹ́ oṣù abèwọ̀, mẹ́rin jẹ́ oṣù tó lágbára ń bẹ. Nínú mẹ́rin tó jẹ́ oṣù abèwọ̀ ń bẹ ní Zulhijja wa. Zulhijja aláwọn oṣù 12: Muharram lálàkọ́kọ́, Safar lẹ́lẹ́kejì, Rabi'ul Awwal, Rabi'ul Thani, Jumada al-Ula, Jumada al-Ula, Jumada al-Thaniya, tàbí ká sọ pé Jumada al-Ukhra, Jumada al-Thaniya aw Jumada al-Ukhra. Lẹ́yìn àní Rajab, Sha'ban, Ramadan, oṣù kẹsàn-án nìyẹn. Lẹ́yìn àní Shawwal, oṣù kẹwàá nìyẹn. Ẹ wá ní Zulqa'ida, àìṣe wá ní Zulhijja. Kò yí báyìí nísìn. Àwọn mẹ́rin kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ oṣù wa bẹ̀ wọ̀ ni. Nínú ẹ̀ ní Rajab wa, Zulqa'ida, Zulhijja àti Muharram, àbí? Minha arba'atun hurum. Ṣẹ́rí oṣù kejìlá tá a wà tí sáti wà ń bẹ̀ báyìí, ṣẹfẹ́ àti ẹgbọ́dọ̀ tí wà ń bẹ̀ báyìí, kò sí ṣak. Ó wá ṣeéṣe kọjá pé alẹ́ yìí ni ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì, àbí ẹ̀kọ́ ni, tàbí kọjá lákọ̀ọ́kọ́. So ẹlẹ́ẹ̀kejì ni, àbí? Sọ alhamdulillah, a ti wà nínú òru ọjọ́ kejì Zulhijja báyìí. Muttafaqun alayhi, muttafaqun alayhi, muttafaqun alayhi. Ṣé wíwá alábẹ́nu kù bẹ́ẹ̀? Alhamdulillah, a ti wà ní òru ẹlẹ́ẹ̀kejì nínú oṣù Zulhijja. Naam, ghayru muttafaqun alayhi, ghayru muttafaqin alayhi, ghayru muttafaqin alayhi. Naam, naam, gbogbo akọ́lá mẹ́nu kò bẹ́ẹ̀. Ok, alẹ́ ànámọ́júmọ́ òní ni òní 30 no tó bá yẹ pé tó ń sọ alẹ́ àná mọ́júmọ́ òní títí di magrib òní, òun ló jẹ́ 30th, ló jẹ́ 30 lọ́dọ̀ tàwọn tí a Dawudi ń sọ. A jẹ́ pé òru òní la ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ one, àbí? So tó bá jẹ́ pé nǹkan tó ń sọ ọba tó bá yẹ pé bá right bẹ́ẹ̀, tó bá yẹ pé bá correct pẹ̀lú òǹkà bẹ́ẹ̀, Ala kulli hal, eléyìí kéyìí tó bá jẹ́, naam, òní ni first àbí? Ok, òní ni first àbí? Alhamdulillah. According to ní ìbámu sí declaration ìjọba Saudi Arabia àbí? Naam, òní ni first. Alhamdulillah, ti wà ní Dhul-Hijjah báyìí. Àìbí tá ń lọ, akànfẹ́ mọ̀, akànfẹ́ àkádà, akànfẹ́ fi ọrìn ilẹ̀ pé sáà ti wà ní oṣù yẹn àbá àti oṣù yẹn, ẹ má jẹ́ kí yẹn kọ́ sí argument. Ibi tá ń lọ ni pé a ti wà nínú Dhul-Hijjah. Dhul-Hijjah yìí òun ni oṣù kejìlá, oṣù tí a máa ń ṣe hajj nínú ẹ̀ náà fi ń pè ní Dhul-Hijjah, oṣù tá à ń ṣe kíni o, tá à ń ṣe hajj nínú ẹ̀. Gbogbo aládìí àmọ́ pé alhajju ní sha'iratun min sha'airi ad-din ni min sha'airi islam. A ti mọ̀ pé ìkan nínú àwọn àmì ẹ̀sìn, ìkan nínú àwọn iṣẹ́ ẹ̀sìn òun ni hajj wa, àbí ẹ̀kọ́ ni? Rukunun min arkani islam, orígun kan náà àwọn orígun islam ni òun ni hajj. Kọ́lọ́mọba àlekẹ́lá kọ́ mọ́ sí ní ìwọ̀fẹ́ nìkọ̀kan wa. Gbogbo àwọn tá a ti lọ náà, kọ́lọ́mọba àlekẹ́lá kọ́ mọ́ ṣe ní ẹ̀kan mọ́ nínú ìgbésí ayé wa. Hajj lọ́ràn yẹn tó ní náfìlà ẹyọ kan tẹ̀yìn bá lọ ọ̀ràn yẹn nu, àwọn eléyìí tó bá tẹ̀lé lẹ́yìn ní náfìlà, àtọ̀ràn yẹn rẹ̀ àti náfìlà rẹ̀, kọ́lọ́mọba àlekẹ́lá kí ọmọ ṣe ní ìwọ̀ ẹnìkọ̀kan wa. La ilaha illallah. Àwọn ọmọ ìyá wa tí wọ́n ti lọ hajj náà àtàwọn tí wọ́n sì tún fẹ́ lọ, abẹ́lẹ́wọ̀n bá àlekẹ́lá kó bá wa ṣe hajj wọn ní aláṣepé, kọ́lọ́mọba àlekẹ́lá kó bá kọ́ wọn mọ́ ṣe. Àwọn èṣù tí è jẹ́ kí atagídí ọkàn àti tinú mi ní ṣe tí è jẹ́ kí èèyàn rí ṣe hajj láṣẹ pé, kọ́lọ́ba àlekẹ́lá kó bá yà wọ́n yà. Èmi wá sinmi ni, èmi ò wá ṣe wàhálà kankan táwọn èèyàn máa ń bá dé hajj. Ẹ ọlọ́ba àlekẹ́lá kọ́ dáhùn kí ó yà wọ́n yà, kọ́lọ́ba àlekẹ́lá kọ́ mọ̀jẹ̀ kan sowó lófò torí ẹlòmíì ó lọ hajj báwọn yóò sowó lófò ni, yóò ṣe àtàsìkò àtàláfíà, yóò ṣe gbogbo ẹ̀ lófò. Kò yẹ báyìí nísìnyí. Sọ ọlọ́run àlekẹ́lá kọ́ dáhùn kí ó yà wọ́n ya ìfẹ́ nu, la ilaha illallah, kọ́lọ́ba àlekẹ́lá kọ́ bá darí wọn ní ayọ̀ àtàláfíà. Now, oṣù yìí, oṣù tí ó jẹ́ oṣù tó lápẹ̀lẹ́ púpọ̀ ni. Ṣé wá rí oṣù yìí bó ṣe lápẹ̀lẹ́ tó yìí, mẹ́wàá àkọ́kọ́ oṣù yìí ó ní àpọ́nlé jùlọ. Mẹ́wàá àkọ́kọ́ ẹ̀, mẹ́wàá ìbẹ̀rẹ̀, ilé tó yẹ pé a ti wà nínú mẹ́wàá ìbẹ̀rẹ̀ yẹn báyìí, ó lápọ́nlé jùlọ. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀rí tó fẹsẹ̀ rinlẹ̀, ẹ̀rí alákọ̀ọ́kọ́ òun náà ni àyà tó wà ní àyà alákọ̀ọ́kọ́ àbí àyà ẹlẹ́ẹ̀kejì nínú Suratul Fajr. Nínú Suratul Fajr òun ni ẹ̀rí alákọ̀ọ́kọ́. Ọlọ́run bá ní wal fajr, Ọlọ́run bá lóun búra pẹ̀lú àsìkò alfajr. Alfajr òun náà ni àsìkò tá a máa ń ké sọ̀látù subh. Ọlọ́run bá àlékẹ́lá búra pẹ̀lú àsìkò yìí ká lè bá a mọ bí àsìkò yẹn ti lọ́lá tó nú àwọn àsìkò ayé. Àsìkò kan tó tún lọ́lá nìyẹn. Bá a ṣe máa mọ̀ pé nǹkan kan lọ́lá ní Ìsìláàmù nìyẹn. Inú kọ́lọ́run bá àlékẹ́lá fi búra àyèbí kọ́lọ́run bá àlékẹ́lá pè wá sí àkíyèsí lórí pàtàkì àsìkò yẹn. Kò yẹ báyìí nísìn. Ọlọ́run bá ní wal fajr, Ọlọ́run bá lóun búra pẹ̀lú àsìkò tí a máa ń kí sọ̀látù subh, àsìkò àsùbà. Ọlọ́run bá ní walayalin ashr. Ọlọ́run ní bákan náà mo tún wá búra pẹ̀lú àwọn òru mẹ́wàá kan. Walayalin ashr, Ọlọ́run bá búra pẹ̀lú àwọn òru mẹ́wàá kan. Àwọn òru mẹ́wàá, àwọn òru mẹ́wàá yìí, àwọn al-mufassirun, àwọn olùmọ̀ nípa tafsir, wọ́n ṣe ìyapa wípé kí Ọlọ́run ọba àlékẹ́lá gbà lérò pẹ̀lú àwọn òru mẹ́wàá yìí. Àwọn òru wo lòru mẹ́wàá tọ́lọ́run ọba àlékẹ́lá gbà lérò yìí? Àmọ́ aksarul mufassirin, ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ nípa tafsir, wọ́n ní àwọn òru mẹ́wàá ìbẹ̀rẹ̀ Dhul-Hijjah ni. A rí àwọn tó pọ̀ náà nínú àwọn al-mufassirun, àwọn olùmọ̀ nípa tafsir, tán ní òru mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan ni. Òru mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan wọ́n lóhun ni. Kò rí báyìí nísìnyí. Ṣùgbọ́n eléyìí tí ó fẹ́ táwọn olùmọ̀ nípa tafsir fẹ́ pọ̀ lórí ẹ̀ jùlọ, pàápàá jùlọ eléyìí tí imaamu mufassirin al-imam ibn Jarir at-Tabari tí wọ́n rọ̀ jáhà, òun ni pé mẹ́wàá ìbẹ̀rẹ̀ Dhul-Hijjah ni. Kò sí yàtọ̀ yí pé nǹkan tí ó lọ́lá jùlọ nínú àwọn òru tó lọ́lá jùlọ nínú gbogbo òru ayé, òru Laylatul Qadr ni. Òun sì wà nínú mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan, òru ẹyọ kan náà ni.
Ṣùgbọ́n Ọlọ́run bá àlékẹ́lá fi òru yẹn pamọ́ sínú mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan, òun ló lọ́lá jù ní òru. Láfi nínú àwọn olùmọ̀tẹ́ ní òru tí ìkan nínú òru tó yẹ pé á wá ìkan tó yẹ pé á wá Laylatul Qadr sí ìkan nínú ẹ̀, òun ló gbọ́dọ̀ jẹ́ lọ́lọ́run bá àlékẹ́lá gbọ́dọ̀ máa sọnù àyà yìí. Ṣùgbọ́n olùmọ̀ ní ọlá ń bẹ lọ́tọ̀ fún òru ọjọ́ yẹn. Òru ọjọ́ yẹn sì ní kódà kìí ṣe pé lóore lásán, gbogbo ẹgbẹ̀rún ọjọ́ pátápátá, ẹgbẹ̀rún oṣù ló lóore jùlọ. Ẹgbẹ̀rún oṣù dẹ̀ ní 83 years and some months ní bóyá 4 months, 83 years 4 months, tẹ́ bá calculate ẹgbẹ̀rún oṣù, kò yẹ báyìí nísìnyí. So gbogbo kò sátakò lórí yẹn, muttafaqun alayhi, pé ntọ́lọ́lá jù nínú àwọn òru láyé, òru Lailatul Qadr ni. Now, àmọ́ àwọn òru mẹ́wàá yìí, arínú àwọn olùmọ̀ tó pọ̀ jùlọ tí wọ́n ní òru mẹ́wàá ìbẹ̀rẹ̀ Zulhijjah ni. Eléyìí báyìí náà ó ń jẹ́ ẹ̀rí fún bí ọjọ́ yìí ṣe lọ́lá. Kò yẹ báyìí nísìn bí àwọn ọjọ́ mẹ́wàá ìbẹ̀rẹ̀ Zulhijjah yìí bó ṣe lọ́lá tó. Táà tiẹ̀ tó fi rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olùmọ̀ nípa tafsir tán ní òun gan lọ́wọ́ bá àlékẹ́lá fi ń búra nínú Suratul Fajr, wa layalin ashr. Kò yẹ báyìí nísìnyí. Ìyẹn jẹ́ dẹ̀lílù alákọ̀ọ́kọ́ lórí ọlá tí ń bẹ fún ọjọ́ yìí, tí ń bẹ fún mẹ́wàá ìbẹ̀rẹ̀ Dhul-Hijjah. Bákan náà, àtúrí hadith látọ̀dọ̀ Nabi sallallahu alayhi wa sallam, hadith tí ó yẹ pọ̀ wà nínú sahih tó dẹ̀ lálàáfíà. Anábì ní ma min ayyam al-amalu salih, ma min ayyam al-amalu salih fihinna ahabbu ila Allahi min hadhihi al-ayyam. Ànábì ní kò sí àwọn ọjọ́ ayé tó yẹ sí pé àwọn iṣẹ́ eré téèyàn bá ṣe nínú àwọn ọjọ́ wọn ni ó ní ọlá lọ́dọ̀ Ọlọ́run ọba jùlọ, Ọlọ́run ọba àlékẹ́lá fi ń nífẹ̀ẹ́ sí jùlọ tó àwọn ọjọ́ mẹ́wàá ìbẹ̀rẹ̀ Dhul-Hijjah yìí. Gbogbo ọjọ́ ayé pátápátá, kò sí ọjọ́ kan nínú àwọn ọjọ́ ayé káyọ̀ bá wọn fi tọ́jú ẹ̀ lọ́lá de àwọn ọjọ́ mẹ́wàá ìbẹ̀rẹ̀ Dhul-Hijjah yìí, ó ní ọlá nínú àwọn àsìkò tó lọ́lá nínú Ìsìláàmù ni. Al-azminatul mufaddala, àwọn alẹ́ àwọn al-azminatul mufaddala, àwọn àsìkò tọ́lọ̀bà àríkà fún lọ́lá. A sì ní àwọn al-amakinul mufaddala, àwọn ààyè tọ́lọ̀bà àríkà fún lọ́lá. Àbí ẹ̀kọ́ ni? Nínú àwọn al-azminatul mufaddala, àwọn àsìkò tọ́lọ̀bà fún lọ́lá, òun náà ní mẹ́wàá ìbẹ̀rẹ̀ Dhul-Hijjah yìí. Ànábì ní kò sí ọjọ́ ayé tó yẹ pé àyàn ṣiṣẹ́ eré tí Ọlọ́wọ́ bá àlékẹ́lá nífẹ̀ẹ́ sí jùlọ tó tó àwọn ọjọ́ mẹ́wàá ìbẹ̀rẹ̀ Dhul-Hijjah yìí. Ànábì wa, àwọn sàhábà wa ń béèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam wípé kódà wala jihadu fi sabilillah. Ànábì, kódà títí yẹn bá ṣe jihad, ẹgẹ́ bó ṣe ṣàlàyé fún wa bí jihad ṣe lọ́lá tó, ìgbà tán bí ilé Ànábì lè rí pé kí làwọn afdalul a'mal, àwọn ṣẹ́ tó lọ́lá jù. Ànábì sallallahu alaihi wasallam sọ pé al-jihadu fi sabilillah. Àbí ẹ̀kọ́ ni? Ànábì ní ká ṣe jihad sójú ọ̀nà Ọlọ́run ọba. Àwọn sàhábà tí wàá gbọ́ yé bẹ́ẹ̀ pé inú àwọn ṣẹ́ tó lọ́lá jùlọ ni. Wọ́n ń bi Ànábì lè pé kódà Ànábì ṣé àti sọ́ọ̀ka jihad náà kún àbọ̀yọ jihad lẹ̀? Ànábì ní wala jihadu fi sabilillah. Ànábì ní kódà jihad sójú ọ̀nà Ọlọ́run ọba ọ̀lọ́lá tó àwọn sẹ́ẹ̀rì tí yẹn bá ṣe lọ́jọ́ mẹ́wàá yìí. Illa rajulun kharaja bimalihi wa nafsihi wa lam yarji' bidhalika shay'an wa lam yarji' min dhalika shay'an. Ànábì ní àyàfi ọkùnrin kan, ẹni tó lè lọ́lá, tó lè ṣe iṣẹ́ tó lọ́lá ju àwọn iṣẹ́ tẹ̀yìn bá ṣe lọ lọ́jọ́ mẹ́wàá ìbẹ̀rẹ̀ Dhul-Hijjah yìí. Ó ní Ànábì ní òun ní ọkùnrin kan tó lọ ṣe jihad sójú ọ̀nà Ọlọ́run Ọba, ó lọ òun fúnra ara rẹ̀ lọ, ó lè tún kó àwọn dúkìá rẹ̀ lọ láti lọ fi jagun sójú ọ̀nà Ọlọ́run Ọba. Àtòun àtàwọn dúkìá rẹ̀ wá tán sọ́hùn, kò sí kankan nú ẹ̀ tó darí, gbogbo ẹ̀yẹn yẹn lọ tán sọ́hùn. Ànábì lóhun nìkan ló lè lọ́lá, lóhun nìkan la lè sọ pé ó ṣiṣẹ́ tó lọ́lá ju iṣẹ́ téèyàn bá ṣe nínú àwọn mẹ́wàá ìbẹ̀rẹ̀ Dhul-Hijjah yìí lọ. Ẹ dákun, ẹ wo iṣẹ́ téèyàn ó ṣe tí ó tó wá lọ́lá ju iṣẹ́ téèyàn bá ṣe níbẹ̀rẹ̀ Dhul-Hijjah lọ. Òun náà ni kéèyàn lọ sójú ọ̀nà Ọlọ́run Ọba pẹ̀lú ẹ̀mí ara rẹ̀ àti dúkìá rẹ̀ kí kankan máa tẹ̀lé wálé. Ẹ dákun, iṣẹ́ tó lágbára ni àbí iṣẹ́ tó lágbára? Kó lè bá yé wa bí iṣẹ́ yìí ṣe lágbára tó, bí iṣẹ́ téèyàn bá ṣe ní mẹ́wàá bẹ̀rẹ̀ Dhul-Hijjah yìí bó ṣe lágbára tó. Now, nínú mẹ́wàá ìbẹ̀rẹ̀ Dhul-Hijjah yìí, nínú ẹ̀ náà látún ti wá rí ọjọ́ Àrọ́fà. Ọjọ́ Àrọ́fà nínú àwọn ọjọ́ ayé, ọjọ́ tó ní ọlá jù Lọ nínú àwọn ọjọ́ ayé, ọjọ́ ní ọjọ́ Àrọ̀fà ni. Kódà báyìí ń sọ ọjọ́ mẹ́wàá yìí, ọjọ́ Àrọ̀fà tó ní ọlá nínú àwọn ọjọ́ mẹ́wàá ìjà àwọn ọjọ́ yòókù lọ. Yawmul Àrọ̀fà, ọjọ́ Àrọ̀fà, ọjọ́ tó ní ọlá ni, ọjọ́ tí àwọn èèyàn lọ sí Àrọ̀fà, èyí tó yẹ pé òun gan ni iṣẹ́ tí ó lágbára jùlọ nínú iṣẹ́ hajj. Anabi sallallahu alaihi wasallam sọ pé alhajju Àrọ̀fà. Anabi ní hajj gangan tán pè ní hajj ní Àrọ̀fà. Ẹ dákun, sí Àrọ̀fà nìkan ní iṣẹ́ hajj tọ́jọ́ ọ̀ràn ẹ̀yà, kódà tọ́jọ́ rúkúnù nínú àwọn arkanul hajj, nínú àwọn iṣẹ́ tó jẹ́ erigun iṣẹ́ hajj, sí Àrọ̀fà nìkan ni? Kì í ṣe Àrọ̀fà nìkan, ṣùgbọ́n ká lè bá a mọ bí Àrọ̀fà ti lágbára tó nínú ọ̀ràn hajj, pé ó lágbára, kìí ṣe ẹgbẹ́ gbogbo àwọn iṣẹ́ tó kù. Lànàbí sallallahu alaihi wasallam fi pè ní, ló fi pè òun nìkan ní, ló fi pè nìkan ní hajj. Èyí náà ń pè ní itlaqul juz'i, itlaqul kull wa iradatul juz'i, itlaqul kulli wa iradatul juz'i. Ẹ rí wípé gbogbo iṣẹ́ hajj lànàbí sallallahu alaihi wasallam ṣe itlaq, ní tó sì gbàlérò náà ni Àrọ̀fá nìkan. Ó wá fi Àrọ̀fá nìkan pé iṣẹ́ hajj ẹ kó yẹ báyìí yára pé Àrọ̀fá ń tọ́lọ́lá ni. Ọjọ́ yìí, ọjọ́ tí Ọlọ́run bá àlìkẹ́lá máa ń bọ́kùn náà kò lọ́rùn àwọn èèyàn ni, tí wọ́n sọ wọ́n dọ̀mọ̀ àlìjánnà. Ọjọ́ yẹ pé àwọn èèyàn padà ẹ kàyáwó mín, àwọn èèyàn padà di gẹ́gẹ́ bí ọjọ́ tó yẹ pé waladatuhu ummu, àwọn èèyàn padà di ọmọ tuntun tí ò ní lẹ́sẹ̀ lọ́rùn bí ọjọ́ tí ìyá wọn bí wọn ni lọ́jọ́ Àrọ́fà nínú ọjọ́ kẹwàá ìlú náà wà. Anabi sallallahu alaihi wasallam tó wá ṣàlàyé fún wa pàtàkì ìmọ̀ gbààwẹ̀ lọ́jọ́ yìí. Anabi sallallahu alaihi wasallam, wọ́n bí anabi léèrè nípa ìmọ̀ gbààwẹ̀ yawmul Arafa. Anabi ní yukaffiru sanatan qablaha wa sanatan qablahu wa sanatan ba'da. Anabi ní máa ń pa ẹ̀ṣẹ̀ ọdún kan tí a ti ṣẹ̀ sẹ́yìn rẹ̀ àti eléyìí tí wọ́n tó padà ṣẹ̀ síwájú ni. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ni, kì í ṣẹ̀ṣẹ̀ ńláńlá. Bẹ́ẹ̀ yẹn bá ṣe zìnà, tó bá gbààwẹ̀ ọjọ́ Àrọ́fà kò lè parẹ́, mọ́wulẹ̀ tanra rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá yìí ṣẹbọ kò lè parẹ́. Àmọ́ àwọn àìrí kéré máa mí ẹ̀ṣẹ̀, àwọn àìrí kéré máa mí ẹ̀ṣẹ̀, Ànábì ni a máa parọ́ àwọn èèyàn rẹ̀. Ọlọ́ba lè ká kọ́ sọ wa kú mbẹ́. Kò yé báyìí nísìn. Àwọn tí èsì ẹ̀ṣẹ̀ ńláńlá ni máa ń parẹ́. Ọjọ́ yìí, Ànábì sallallahu alaihi wasallam sọjọ́ tí ó sọ láti ń bẹ fọjọ́ yẹn. Bákan náà, ọjọ́ ẹlẹ́ẹ̀kẹwàá nínú ọjọ́ yìí ó ní yaumul Eid, ọjọ́ tí a máa ń pa ẹran léyà, ọjọ́ tí a máa ń sọdún léyà. Ọjọ́ yìí náà ní ọlá púpọ̀. Ọjọ́ yìí náà ṣe kí ni o? Ó ní ọlá púpọ̀ nínú ọjọ́ mẹ́wàá yìí náà ló wà. Àwọn iṣẹ́ rere táwa ṣe láwọn ọjọ́ mẹ́wàá yìí, kò sí iṣẹ́ rere kan tá a lè ṣe. Tó náà Nàbí sallallahu alaihi wasallam sọ pé àwọn iṣẹ́ rere téèyàn bá ṣe láwọn ọjọ́ yìí lọ́lá. Ànábì ó wá sọ yí pé ẹyẹn iṣẹ́ rere kan ní pọ̀sìn ẹ̀ àbí ìkan ní kẹ́ ẹ̀yàn lódì nínú àwọn iṣẹ́ rere. Ààwẹ̀ gbígbà iṣẹ́ rere ni àbí kìí iṣẹ́ rere? Tìláwàtul Qur'an iṣẹ́ rere ni àbí kìí iṣẹ́ rere? Ìrun kíkí náfìlà yíyàn iṣẹ́ rere ni àbí kìí iṣẹ́ rere? Iṣẹ́ rere. Ká fáwọn èèyàn ló ń jẹjẹ iṣẹ́ rere ni. Ká ṣe wáàsí iṣẹ́ rere ni. Àbí ẹ̀kọ́ ni? A jẹ́ pé wáàsí tá a tún ń ṣe lálẹ́ yìí báyìí nísìnyí, ó tún lọ́lájà àwọn eléyìí tá a ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ nìyẹn. Àbí ẹ̀kọ́ ni? Tọ́ a tún rí wáàsí mi sí nínú rẹ̀ náà bí insha Allah. Ọlọ́run ọba àlekẹ́lá ó kò ní dùn wá ńlá dáa rẹ̀, ó lọ́lá púpọ̀. Àwa rí ọkùnrin aláṣejù yìí, ẹkú mọ̀ pé gbogbo nǹkan pátápátá lòun ẹ̀jẹ̀ mẹ́ni tẹ́ ẹ ní pé kò lè sọ̀rọ̀ kọ́ mọ́ sọ̀sọ̀kúsọ, kò lè sọ̀rọ̀ kọ́ mọ́ takẹ̀sìn, kò lè sọ̀rọ̀ kọ́ mọ́ bàǹkà jẹ́, kọ́ mọ́ fẹnu wa rọ́ọ̀fù, kọ́ mọ́ yàgbẹ́ sí kéwú. Ó léèyàn gbọ́dọ̀ gba àwẹ̀ nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí àyàfi jọ Àrọ̀fá nìkan. Ọ̀rọ̀ burúkú lọ́sọ yẹn. Ó ní kò sí dẹ̀lílù fún ká gbààwẹ̀ nínú àwọn ọ̀dà iṣẹ́ rẹ̀ wo láàmú wá ṣe. Ó láwọn eléyìí tá a ti ń bá bọ̀ tẹ́lẹ̀ náà ni. Àà tó bá yẹ pé eléyìí tá a ti ń bá bọ̀ tẹ́lẹ̀ ni, kò nídìí pé ká tó rà Nábì sallallahu alaihi wasallam ń pè wá sákìyèsí ká lékún iṣẹ́ rẹ̀ tẹ́lẹ̀, ká lékún iṣẹ́ rẹ̀ ni. Ó ní kírun tẹ́lẹ̀ ni, ẹ́ ó kírun tẹ́lẹ̀ náà, ó ní gbààwẹ̀ Monday Thursday tẹ́lẹ̀ ni, ó gbà tẹ́lẹ̀ náà. Kò yẹ báyìí nísìnyí, ká tún lé nítorí ká lè jàǹfààní mẹ́wàá yẹn. Kéde pé àwẹ̀ kéde pé tá a ti ń bá bọ̀ tẹ́, á tún lékún nínú àwọn ẹ̀. Nínú àwọn iṣẹ́ táwa ṣe lékún òní pé ká gbàwẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá lè fi ọjọ́ mẹ́sẹ̀sán torí àwọn gbọ́dọ̀ gbàwẹ̀ ńjọ́ ọdún.
A rí ẹ̀rí tó yọ ọjọ́ ọdún lẹ̀ láàfin fi sí àbẹ́ẹ̀kọ́ ni. Ànábì sallallahu alaihi wasallam sọ pé ẹni tó bá gbààwẹ̀ lọ́jọ́ ọdún faqad asa Abul Qasim, irú ẹni bẹ́ẹ̀ ti ṣe Ànábì sallallahu alaihi wasallam nìyẹn. Ẹni tó bá ṣe Ànábì ṣe Ọlọ́run, ẹni tó bá ṣe Ọlọ́run yóò rí àhẹ kọ́nà bá lè ka kọ́lá wa kó ń bí yà. A gbọ́dọ̀ gbàwẹ̀ ọjọ́ ọdún, àmọ́ àwọn ọjọ́ mẹ́sẹ̀sán yòókù a lè gbàwẹ̀. Ó wá ní ìyẹn tó bá yẹ pé àwẹ̀ ń bẹ nínú àwọn ọjọ́ mẹ́sẹ̀sán yẹn ni, kí ló fà á tó fẹ́ pa Ànábì sallallahu alaihi wasallam tó wá sọ pé ká gbà àwẹ̀ ọjọ́ Àràfá? Pé à ajẹ́ pé tó bá jẹ́ ọba yẹn pàwẹ̀ bá ń bẹ tẹ́lẹ̀ ní kò ẹ̀sẹ̀ nídìí kánàbí ẹ̀sẹ̀ tó wá máa sọ sẹ́yìn pé ó sì lè wọnú làákàyè yẹn tó tọ́ pé á ọ̀lẹ́ ọ̀rẹ́ rí mú wa kátàkátà ní sọ o. Mo fi sọ pé ìwọ tó kàn sọ pé jàmbá mẹ́rin wá mẹ́rin wá tó rò pé ọ̀kan tẹ́ làákàyè lẹ̀, ọmọ pé báyẹn kọ́ náà ń fi làákàyè gbẹ́sìn yé, torí yóò wá ní ẹ̀yin náà wò ó sì. Tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ tó máa gba àwẹ̀ kẹ́ni kò ẹ̀jẹ̀ nídìí kánàbí ẹ̀sẹ̀ tó máa dá ọjọ́ mẹ́wàá ọjọ́ mẹ́sàn-án yẹn ọjọ́ ẹlẹ́kẹsàn yẹn lọ́tọ̀ náà pé ká fi gbà àwẹ̀, torí pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìbáwẹ̀ ń bẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ká gba mẹ́sẹ̀sán ìwo tó náà ẹ̀sẹ̀ ń dá ọjọ́ kẹsàn-án sàlẹ́sà. Ànábì dá sàlẹ́sà nítorí ọlá tí ń bẹ fún lórí àwọn ọjọ́ yòókù náà àwọn ọjọ́ yẹn àti ẹ̀san tí ń bẹ fún àwẹ̀ ẹjọ́ yẹn tó dáná bí ní Ànábì ní yóò pa ẹ̀sìn ọdún kan ṣáájú rẹ̀ àtọ́jú kan sẹ́yìn, kò sí yẹn fún àwọn àwẹ̀ tí ó ṣáájú ọjọ́ kẹsàn-án yẹn. Ẹ̀rí ni gbọ́. Wọn yìí gbàgbọ́ yìí hadith ẹ kà máa ń òun kà máa ń sọ kàtàkàtà tiẹ̀ ni, kì í gbàgbọ́ yìí hadith torí ọlá tí ń bẹ fún ọjọ́ yẹn, torí ládá tí ń bẹ fún ọjọ́ yẹn lékún lórí àwọn ọjọ́ yòókù. Ànábì sallallahu alaihi wasallam ṣe kíni ló fi single out ọjọ́ yẹn láàrin àwọn ọjọ́ yòókù. Ẹ dàpọ̀ òru wo lè yé bẹ́lọ̀n tẹ́lẹ̀, òru wo lè yé jí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó fi wá di pé títí Lailatul Qadr tó wá yàtọ̀ láàrin àwọn òru. Ẹjọ́ náà sábà ń sìn àtàwọn ọjọ́ tó yẹ kọ́ lọ́wọ́ bá àlékẹ́ máa ń single out láàrin àwọn ọjọ́ àbí àwọn òru tọ́lọ́wọ́ bá àlékẹ́ máa ń single out, àbáwọn àsìkò tọ́lọ́wọ́ bá àlékẹ́ máa ń single out láàrin àwọn àsìkò. Ọlọ́wọ́ bá àlékẹ́ sọ pé lọ́jọ́ júmọ̀, Ànábì sọ pé lọ́jọ́ júmọ̀ sáà kan mẹ́mbẹ̀ tó yẹ pé gbogbo àdúrà tí yẹn bá ṣe Ọlọ́run ní dá padà, Ọlọ́run bó gbà. Ẹ dákun gbò lè yẹn bẹ lọ́n tẹ́lẹ̀, níjọ́ ni mùsùlùmí bẹ lọ́n tẹ́lẹ̀ tọ́lọ́run ọ̀gbà. Ànábì ní kò sájúà tí mùsùlùmí ó ṣe tẹ́lẹ̀ tọ́lọ́run ọba àlékẹ́lẹ́ ò ní gbà, ọkàn lè gbà sí kan náà àwọn ọ̀nà mẹ́ta ni tí wọ́n ń gbàdúrà sí. Ànábì ti fún wa ní assurance, ó ti fún wa ní guarantee, ó ti fún wa ní fọkànbalẹ̀ wípé kò sí àdúrà kan tẹ́yìn ó ṣe tọ́lọ́hùn nígbà. Ànábì tó wá sọ pé lọ́jọ́ júmọ́ o, sáà kan tó ń bẹ pé ẹ̀yàn bá ṣe àdúrà ń bẹ Ọlọ́run ní dá padà. Ẹ dákun, àdúrà wo lèyìn ó ṣe tẹ́lẹ̀ tọ́lọ́run dá padà? Ànábì ń jẹ́ kó yé wa pàtàkì ìtẹramádùá ní sáà yẹn ká lékún ọjọ́ júmọ́ sọ náà. Tí ẹ bá rí tánà yìí bá single out àsìkò kan, ó fẹ́ ká mọ ọlá tí ń bẹ fásìkò yẹn lórí àwọn àsìkò tó kù ní nǹkan tó fà á tánà bí sallallahu alaihi wasallam fi single out ọjọ́ yẹn yẹn. Ẹ wá máa wo àdìsí wá nídìí ń bẹ nínú Sunan Ibn Majah kẹ́lẹ́ mọ́ ọkùnrin tí ò dákan mọ́ yẹn, ó ní kò sí ẹ̀rí kankan bí ká gbààwẹ̀ ká fi ọjọ́ mẹ́rẹ̀ẹ̀sán yẹn gbààwẹ̀. A ní ibo lo orí ibo lo kéwúdè wọ́tọ̀ ọmọ mùdọ́fà àti mùdọ́fì lè wọ́n tó kí wọ́n bá gbé tíra kalẹ̀ ń sìn tábà yọ ọmọ ká ṣe káta kàtà lọ́mọ ká. Ìwọ́n tó ọmọ nikahul misyar, nikahul misyar kọ̀ mọ́ ẹ mọ́ láti play rẹ̀ fún yín mi ẹ nìkan fídíò náà yóò jẹ́ náà. Wàláì wàláì nikahul misyar kọ̀ mọ́. Ìwọ lọ́wọ́ mọ̀ pé hadith kan bẹ, hadith wa ń bẹ nínú Sunan Ibn Majah, hadithun sahih, hadith tó lálàáfíà ní tẹnu òkun, wípé anabi sallallahu alayhi wa sallam ó sọ wípé ká fi ọjọ́ mẹ́sẹ̀sán ìbẹ̀rẹ̀ Dhul-Hijjah ká fi ṣe kí ni o, ká fi gba àwẹ̀. Hadith dídí ń bẹ fún àwẹ̀ yẹn nínú Sunan Ibn Majah. Kò yẹ báyìí nísìnyí. So eléyìí báyìí ẹ má gbọ́ nǹkan tí ń sọ torí ẹnìkan ta mí lólobó lánàá, ẹnìkan béèrè lọ́wọ́ mi lánàá nípa wípé ó ní wọ́n ní Jàbàtà ti ṣe lecture kan lórí ọ̀rọ̀ mẹ́wàá ìbẹ̀rẹ̀ yìí, ó wá kọ̀ndẹ́mù àwọn nǹkan tá a sọ yìí bẹ̀. Mo ní nǹkan ń dààmú rẹ̀ ni kò ẹ̀sẹ̀ máa sọ, àwa ti mọ̀ yẹn mọ̀ tẹ́lẹ̀. Tó bá dẹ̀ di àsìkò tí àwa bá fẹ́, tó bá di àsìkò yẹn àwọn ó ṣàlàyé rẹ̀ nínú àwọn òrújú rẹ̀ táwa máa ń ṣàlàyé náà nù. Tó torí náà ńkọ́ o, ká gba àwẹ̀ ní mẹ́sàn-án Zulhijjah tá a bẹ̀rẹ̀ yìí nínú àwọn iṣẹ́ rí tá a lè fi súnmọ́ Ọlọ́run bá ní, nínú àwọn iṣẹ́ rí tá a lè fi súnmọ́ Ọlọ́run bá lọ́wọ́. Tó ká gbìyànjú, ẹni tọ́lọ́run bá lè ká fún fá fún lágbára láti gba mẹ́sẹ̀sán, àkírò ẹni bẹ́ẹ̀ kú ìgbìyànjú Ọlọ́run bá lè kẹ́ lọ́gbà lọ́wọ́ wa. Ẹni tó bá yẹ pé Ọlọ́run bá lè kẹ́ lọ́wọ́ fún lẹ́yìn àìkápá láti gba mẹ́sẹ̀sán náà, a mẹ́ta ni mo rí gbà ń bẹ̀, Méjì mórí gbà ń bẹ̀, mẹ́jọ mórí gbà, méje ntọ́nà ọba àlejò bá fagbára ẹnì kọ̀ọ̀kan wa ká, ẹja gbìyànjú ká gbà á. Pàápàá jùlọ tá a bá tiẹ̀ wá rí gbogbo ẹ̀ gbà, ọjọ́ Arọ́fà ẹ má jẹ́ kí á mísẹ̀, ẹ má jẹ́ ká mísẹ̀ ọjọ́ Arọ́fà yẹn. Níparí wọ́n ní time mi ti wà up, wọ́n ní àsìkò mi ti wà exhausted àti lò tán, ṣùgbọ́n ẹ jẹ́ kí n rọra fi kékeré ìkun. Òun ni wípé irú àwọn àwẹ̀ yìí wà ní, mo fẹ́ gba àwẹ̀ mẹ́sẹ̀sán ìbẹ̀rẹ̀ Zulhijjah yìí, mo fẹ́ gba mẹ́sẹ̀sán. Tẹ̀mí kò sí bí mo ti gba àwẹ̀ mẹ́sàn-án tí Sátọ̀dẹ̀ ò ní kó sínú ẹ̀, abẹ́ mọ̀ ni Sátọ̀dẹ̀ ó kó sínú ẹ̀. Ó bá ti jẹ́ pé èèyàn fẹ́ gbà báyẹn ni kó gbàjọ Sátọ̀dẹ̀, kò sí láì fi mbẹ́. Ara kẹtẹkẹtẹ tọkùnrin tó máa ń sọ náà nìyẹn. Lóòótọ́ àwọn àfáà ṣe ìyapa lórí pé ǹjẹ́ a lè gbàwẹ̀ lọ́jọ́ Sátọ̀dẹ̀ àbá lè gbàwẹ̀ lọ́jọ́ Sátọ̀dẹ̀ tí ì bá sàwẹ̀ ọ̀ranyàn. A rí nínú àwọn olùmọ̀tòtọ́ tí wọ́n ní a lè gbàwẹ̀ lọ́jọ́ Sátọ̀dẹ̀, kódà kó jẹ́ sí pé a gba ìkan ṣáájú rẹ̀ àbá gbà kan lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wà marjuh, ọ̀rọ̀ yìí ò lálàáfíà, ó lẹ. Tó bá ti jẹ́ sí pé a gba ọjọ́ Friday, a lè gba ọjọ́ Saturday. Kí làwọn kí làdí tí wọ́n lò? In plan pé kódà èmi ò tiẹ̀ rò pé ń tiẹ̀ sọ̀rọ̀ débi rárá. Now àdìsí máa ń lò torí àsìkò òun ló jẹ́ kí n máa sọ báyẹn. Anabi sallallahu alaihi wasallam pé la tasumu yawma sabti illa mafturidu alaykum. Anabi ní ẹ gbọ́dọ̀ gba àwẹ̀ lọ́jọ́ Sátọ̀dé àyàfi àwẹ̀ tí wọ́n ṣe lọ́ranyàn lé lórí Ramadan. Ẹ gba àwẹ̀ lọ́jọ́ Sátọ̀dé, ẹ rí pé náhíyù nìyẹn, ìkọ̀fúnni nìyẹn, ó sì lágbára nítòótọ́ wà ablaf, ó lágbára gan. La tasumu yawma sabti illa mafturidu alaykum. Ẹ gbọ́dọ̀ gba àwẹ̀ lọ́jọ́ Sátọ̀dé àyàfi àwẹ̀ tó bá jẹ́ ọ̀ranyàn. Ẹ̀rí yìí ni wọ́n gbára lé. Kódà Anabi sallallahu alaihi wasallam sọ pé tí ẹ bá rí nǹkan kan míì tẹ́ jẹ tẹ́ ẹ fi ní gbàwẹ̀ lọ́jọ́ òun ju ìnàbù lọ, tí ò ní yóyin rárá, ẹ jẹ kẹsà máa fi gbàwẹ̀ lọ́jọ́ òun, kẹsà máa fi kónu dúró lọ́jọ́ yẹn, ẹ gbọ́dọ̀ gbàwẹ̀ lọ́jọ́ Sátọ̀dé níṣà. Ìyẹn lè rí tán gbára lé. Àwa ni àwa náà rí ẹ̀rí yẹn, a sì rí bẹ́ẹ̀. Àmọ́ ń tẹ́rì yẹn sọ ni pé ká má da ọjọ́ Sátọ̀dé gbà. Báwo la ṣe gbọ́ yé? Ànábì ní a má gbọ́jọ́ Sátọ̀dé ni, kò ní ká má dàgbà. Ẹ̀rí mi làwọn padà wá fi gbọ́ yé pé ká má dàgbà lànàbí wí, torí ká má dàgbà tí mo wí ọ̀yẹ́ kí yẹn lè bì wá lè rí pé ànábì ni ẹ má gbọ́jọ́ Sátọ̀dé ni. Níbo lẹ́yìn tí wàá tó rí ìtumọ̀ tí pé ẹ má dàgbà lànàbí wí? A ní ibi tá a ti rí láti inú hadith anabi sallallahu alaihi wasallam náà ni. Ìkan nínú àwọn ìyá wa, àwọn ìyá mùmìnì, ìyàwó anabi sallallahu alaihi wasallam, òun là anabi sallallahu alaihi wasallam wọlé tọ̀. Ìyá wa yìí wá ń gbàwẹ̀ lọ́wọ́. Hadith wa ní Sahihu Muslim. Ó wá jẹ́ ọjọ́ Friday. Ọjọ́jọ́ wo jama? Ọjọ́ Friday. Anabi wa ni àà asumtil ams, so gbàwẹ̀ lánàá ni? Ẹ dákun, kí ni àná Friday? Muttafaqun alayhi. Thursday àbí? Sọ gbàwẹ̀ lánàá? Ìyá yìí ní láà, olówó gbàwẹ̀ lánàá. Atasumina ghadan, ṣé wàá gbàwẹ̀ lọ́la ni? Kí lọ́la Friday? Muttafaqun alayhi. Anabi ní ṣé wàá gbàwẹ̀ lọ́la ni? Obìnrin ní láà, èyí ní gbàwẹ̀ lọ́la. Anabi ní fa àfírí. Anabi ní yà túnú ń gbà yẹn o, yà jáwẹ̀ rẹ̀ má gbàwẹ̀ mọ́. Ẹ dákun, ọ̀rọ̀ yìí clear àbí ò clear? A jẹ́ sí wípé ọjọ́ Friday ẹ gbọ́dọ̀ dáwẹ̀ gbà lọ́jọ́ Friday láì gba ọjọ́ kan ṣáájú ẹ̀ àbí kẹ́ gba ọjọ́ kan lẹ́yìn rẹ̀. Tẹ́ bá fẹ́ gbà ọjọ́ Friday, ẹ gbọ́dọ̀ gba Thursday, ilé fèrè Friday gbà. Tẹ́ bá wá gba Thursday, ẹ gbọ́dọ̀ gba Saturday. Ẹ dákun, àti gba Saturday àbá àti gba Saturday? A jẹ́ pé ìgbàwẹ̀ lọ́jọ́ Saturday, ìgbàwẹ̀ lọ́jọ́ Friday ó ní ṣe pẹ̀lú ìgbàwẹ̀ lọ́jọ́ Saturday. Bákan náà, ìgbàwẹ̀ lọ́jọ́ Saturday náà wà permissible tá a bá ti gbà lọ́jọ́ Friday. Nǹkan kan náà làbí ti yẹn sọ. A lè gbàwẹ̀ lọ́jọ́ Saturday pẹ̀lú májẹ̀mú pé ká gbà lọ́jọ́ Juma. A sì lè gbàwẹ̀ lọ́jọ́ Juma pẹ̀lú májẹ̀mú pé ká gbà lọ́jọ́ Thursday àbí ká gbà lọ́jọ́ Friday náà. Ó yé báyìí nísìn. Eléyìí báyìí ni dẹ̀lílù tí àwọn àfa tí jumhurul ulama tán gbára lé tán fi ní a jẹ́ pé la tasumu yawma sabti, ẹ má da ọjọ́ Sátọ̀dé ìgbàlá náà bí wí. Ẹgẹ́ bá nàbí sallallahu alaihi wasallam sọ pé la takhussu yawmal jumu'ah bisiyami min bainil ayyam, ẹ má sa ọjọ́ Friday lẹ́sà wípé má fi jágbàwẹ̀ láàrin àwọn ọjọ́ yòókù, kẹ́ single out ọjọ́ Friday. A jẹ́ pé irú ìkọ̀fúnni tó wà fún ká single out ọjọ́ Friday yẹn, òun náà lànàbí ń sọ nípa àtọjọ́ wádìí. Ó clear àbí ó clear?
Ó clear. So irú àwẹ̀ yìí tó bá bọ́ jọjọ Saturday, a lè gbà. Bákan náà ni pé àwẹ̀ ọjọ́ Àrọ̀fá, ká sọ pé mi ò tiẹ̀ gba gbogbo àwẹ̀ yìí, ọjọ́ Àrọ̀fá nìkan mo fẹ́ gbà. Táwọn ọjọ́ Àrọ̀fá bá bọ́ síjọ́ Saturday, a lè gbà àbá lè gbà? Jàbàtà lè gbà. Ọwọ́ àmísì ọdún tó ìyẹn pé àní ní Àrọ̀fá méjì inú ọdún kan. Èyí àmàdáyé o. Àwẹ̀ tí sọ pé yọ ẹsẹ̀ yọ ẹsẹ̀ ni ó láàlè gbà. Al-Imam Ibn Taymiyyah ní kàtàkàtà ní jàbàtà ń sọ. Al-Imam Ibn Taymiyyah nínú Majmu' Fatawa wọ́n ní kí jàbàtà ń sọ. Tí wọ́n tan sílẹ̀bù mélòó nù bíi mẹ́rin, wọ́n ní tí jàbàtà kàtàn kàtàn, wọ́n ní tí jàbàtà ń sọ nìyẹn, sílẹ̀bù mẹ́rin. Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam tó ní kí á gba àwẹ̀ ọjọ́ Friday, Ànábì ti mọ̀ wípé látijọ́ tí Islam ti dé tí táyé ò fi parẹ́, ọjọ́ Friday, ọjọ́ Àrọ̀fá kan bẹ̀ tí ó bọ̀jọ́ àbọ̀jọ́ Àrọ̀fá kan ò ní bọ́ sọ́jọ́ Saturday ni. Ẹlẹ́nu gbàtà wa ìgbà yìí dáyé ìgbà ẹ̀mọ́ Àrọ̀fá tó ti bọ́ sí lẹ́nu gbàtà wa ìgbà dáyé yìí. Àbí Ànábì sallallahu alaihi wasallam tó sọ̀rọ̀ yẹn, Ànábì ti mọ̀ wípé kò sí Ọlọ́run bá àlékẹ́lá tó dẹ̀ fún Ànábì ní ṣẹ̀ríyà yìí. Ọlọ́run bá mọ̀ yìí pé Àrọ̀fá kan bọ́ síjọ́ Saturday náà. Tó bá jẹ́ sí wípé Àrọ̀fá tó bá bọ́ síjọ́ Saturday ò ṣeé gbà ni, Ànábì sallallahu alaihi wasallam yóò ti fún wa ní six náà pé àyàfi tó bá ti kíni o, tó bá bọ́ síjọ́ Saturday. Ànábì ní ká máa gbà yàmù Àrọ̀fá gbogbo ọjọ́ tó bá wù kó bọ́ sí, kò bá àwọn ọjọ́ jùmọ̀, kò bá àwọn ọjọ́ Saturday, ẹgbàá gbígbà ni. Bákan náà, Ànábì ní ká máa gbà wẹ́ 13, 14, 15 gbogbo oṣù ọjọ́ ayé káwọn gba. Ẹ dákun, báwo lè yóò ṣe, báwo ni ọjọ́ ayé ò ṣe ní 13, 14, 15 tí kà ò ní bọ́ síjọ́ sábtì mẹ́? Àbí oṣù ojú ọ̀run, gbogbo 13, 14, 15 oṣù ojú ọ̀run, báwo ni kà ò ṣe ní bọ́ sí Saturday mẹ́? Ẹ tẹ́ẹ̀bà fi ka bí oṣù bíi mẹ́rin márùn-ún, ìkànnì oṣù bíi mẹ́rin márùn-ún yóò bọ̀ sí 13, 14, 15, ọjọ́ mẹ́ta papọ̀, ìkọ̀ wà ní bọ́ sí Saturday nínú àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn yóò bọ̀ sí. Ibn Taymiyyah ní tó ń ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run ọba àtànẹ́bì tí wọ́n ní ká máa gbàwẹ̀ ọjọ́, wọ́n ti mọ̀ pé kọ́ bọ̀ sí Saturday mbẹ́, Ọlọ́run sì ní ká máa gbàwẹ̀ ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àbí ẹ̀kọ́ ni. Yawmu Àṣúrà àti Tasu'a, ọ̀kan bọ̀ síjọ́ Saturday nu méjèèjì náà nínú àwọn ọjọ́ yìí nínú ọjọ́ ayé, àbí ẹ̀kọ́ ni? Tó ń ti bẹ́ẹ̀, Ànábì sallallahu alaihi wasallam ní ká gbàwẹ̀ yẹn. A jẹ́ pé àwọn àwẹ̀ tó bá jẹ́ pé zawatul asbab, àwọn àwẹ̀ tó bá pé ní sábàbí tó fi ṣe kíni tó fi wáyé, kò bá bọ́ síjọ́ Saturday, kò bá bọ́ síjọ́ Friday, alqawlu rajih alladhi rajjahahu al-imam al-mujtahid Ibn Taymiyyah Sheikhul Islam, òun ni pé kíni o, àwẹ̀ ọjọ́ yẹn, alqawlu rajih ni pé kò bá bọ́ síjọ́ Saturday àgbà. So àbí táàlì ni pé ẹ̀ má fòyà, tó bá yẹ pé àwẹ̀ ọjọ́ yẹn eventually bọ́ sí ọjọ́ Saturday, àwa tá a fẹ́ gbàwẹ̀ mẹ́sàn-án yẹn, àbá tiẹ̀ fẹ́ gba ntagbara wa ká náà ni kásá ti mọ̀ yín pé tó bá yẹ pé dèdè ntagbara wa fẹ́ ká la fẹ́ gbà, àfẹ́ gba mẹ́sàn-án tán. Ẹni tó bá fẹ́ gba mẹ́sàn-án tán kò ní ká sọ pé kó ń gba ọjọ́ kan pàwọ́dé Saturday tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Tó bá fẹ́ gba mẹ́sàn-án tán, yóò sá gba, yóò kò lè dá Saturday ń gbà, yóò kó sínú mẹ́sàn-án yẹn ni. Àmọ́ tó yẹ pé ó fẹ́ dá àwọn ọjọ́ kan wò pé ọjọ́ tí mo fẹ́ gbà rí, tó bá yẹ pé Saturday ó wà ń bẹ̀, make sure wípé Saturday tọjọ́ tó bá fi mọ́ Saturday, make sure pé Friday wà nínú ọjọ́ tí ó gbà sí, àbẹ́ẹ̀kọ́ ni? Tàbí kó jẹ́ pé ó gbà Sunday náà lẹ́yìn rẹ̀. Sáà dá ọjọ́ Saturday ìgbà tó bá yẹ pé òní gba ogun mẹ́sàn-án tán, ọkàn fẹ́ dá àwọn ọjọ́ kan sàlẹ̀ sá nínú ọjọ́ tó wá mú pé ọ̀rọ̀ lọ́rùn Saturday bá wà ń bẹ̀, jírí wípé ọ̀dà Saturday yẹn gbà ó ti báyìí nísìnyí. So ká gbìyànjú lórí àti gba àwọn ọjọ́ wọ̀nyí, ká sì gbìyànjú ká pọ̀ níṣẹ́ rí, ká sì tilawatul Qur'an, àwọn iṣẹ́ rí tí Ọlọ́run bá àlékẹ́lá bá fi rọ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rùn. So ká gbìyànjú ká ṣe é, kò yẹ báyìí nísìnyí. So kí a sin Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ọba àlékẹ́lá máa ń fi àlùbáríkà sínú àwọn ìbáàdà téèyàn bá ṣe ní àwọn àsìkò yìí. Abẹ́lẹ́wọ̀n ọba àlékẹ́lá, kọ́lọ̀ ọba àlékẹ́lá kó fi òdodo hàn wá lódodo kó jí ká lè tẹ̀lé, kọ́lọ̀ ọba àlékẹ́lá kó fi aburú hàn wá ní aburú kó jí ká lè jìnnà sí. Abẹ́lẹ́wọ̀n ọba àlékẹ́lá kó má jẹ́ kí méjèèjì kó má jẹ́ kí ó dàrú mọ́ wa lójú, ká má bàa jẹ́ni tí ó ṣìnà kúrò lójú ọ̀nà Ọlọ́run ọba. Aqulu ma tasma'una, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanb. Subhanaka Allah.